Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn wo TikTok ní àìpẹ́ yìí ni mo wá rí ọkùnrin kan, ó gbéyàwó ẹ̀ sórí motorcycle, ó wá bẹ̀rẹ̀ sí í nà, ó fún lẹ́sẹ̀ yẹn ṣáà scream. So èèyàn kan tí ó ń kọjá lọ wá dé lọ́wọ́ mú. Bí ṣe rí ọkùnrin míì nìyẹn tó dé, tó wrestle ọkùnrin yẹn to the ground, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí í nà. A real man kò gbọ́dọ̀ máa nà ìyàwó ẹ̀, because báwo ló ṣe máa fẹ́ kí wọ́n na ọmọ ẹ lọ́jọ́ iwájú, kọ́ na niece àbí cousin, àbí kí àwọn èèyàn nà yẹ ẹ? A real man kò yẹ kó máa nà ìyàwó ẹ̀. Tí àwọn ọkùnrin tó bá nà ìyàwó wọn, bóyá tó bá ń give wọn the dose of the medication, táwọn èèyàn náà bá nà wọ́n padà, bóyá they will stop. Ó pọ́n mọ́ wọn ní, because I don't know any other African countries, but Nigeria, àwọn ọkùnrin míì máa ń nà ìyàwó wọn. Kó tó sọ nǹkan kan, wọ́n á ti gbé fọ̀tí fún ẹ. Ìkan ni mo tún wò lórí TikTok tó yẹ pé ìyàwó ẹ̀ ṣẹ̀ bímọ ni, tó nà obìnrin yẹn, hospital lọ gbé lọ. Ó tún wá nà obìnrin, ó tún wá nà lójú ìyá ẹ̀. Òun àtàbúrò ẹ̀, wọ́n dáwọ́ pọ̀, wọ́n nà ìyàwó ẹ̀. Bàtàwọn ọlọ́pàá wá débẹ̀, àwọn náà wá nà padà. Even though ẹlòmíì, because irú èmi, I don't support violence, but ìgbà mi ò yẹ kó give them the dose of their medication. Mo rántí ọba kan náà ní Nàìjíríà tó nà ìyàwó àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ìyàwó yẹn, wọ́n lọ sí palace ni wọ́n lọ nà ọba yẹn, wọ́n tún rọ ọba yẹn lóyè. If there is law tó yẹ pé obìnrin wà lọ fẹjọ́ ọkọ ẹ̀ sùn pé ó nà ẹ̀ ní Nàìjíríà, tó yẹ pé wọ́n máa tì wọ́n mọ́lé, or kó sọ pé kó ṣe community service, or kó fine wọn, maybe a lot of men will stop beating their wives. Tó bá realize pé there's consequence for that behaviour, maybe they will stop. Because a lot of times, tẹ́ bá pọ̀ ọlọ́pàá, á ní kẹ́ fi tilé ṣe because family problem nìyẹn. No, because àìmọye ọkùnrin tó ti ṣe ìyàwó wọn léṣe, àìmọye ọkùnrin tó ti nà ìyàwó wọn pa torí ìbínú. And a lot of people, they carry a lot of diseases in them. Bóyá wọ́n ní brain tumor, ẹ̀ṣẹ́ kan ló máa gbé fún báwo brain tumor yẹn ó máa fọ́ sí wọn lórí ni wọ́n á ní wọ́n ní brain aneurysm. You are not a real man tó bá nà ìyàwó ẹ̀. Tó bá fẹ́ jà, go and kó lọ sí gym. Àwọn punching bags kan wà níbẹ̀ tó lè máa punch ní báńbí ẹ̀, kó lọ máa punch wọn. Then kó lọ tọ́jà lọ́dọ̀ ẹgbẹ́ ọkùnrin, kẹjọ nọra yín, ìwọ pẹ̀lú ọkùnrin. It's not right kọkùnrin máa na obìnrin. Then àwọn mìíràn tí wọ́n máa na àwọn ìyàwó wọn lójú àwọn ọmọ wọn. What are you teaching those kids? Ọmọ mi àdé tí wàá dàgbà, òun náà máa ṣe bí ẹhànnà bíi bàbá ẹ̀ ni. Àwọn ọmọ mi dẹ̀ máa dàgbà, á ní, "Never, I will never lay my hands on a woman." Even though obìnrin lè pìyàn lẹ́mìí gbà míì, because àwọn obìnrin míì, they can nag somebody to death. I've seen them, I've known them. Wọ́n lè nag yàn, but mú shirt ẹ̀ kó jáde. I've warned a person before tó yẹ pé tọkọ ẹ̀ bá fẹ́ jáde, tó bá ń jà, á tún ní kó má jáde. Mo ní, "No, let him go out and cool himself. Ṣó fẹ́ kó dúró sílé ni kó nà ẹ̀ pa ọ́, kó ṣe é léṣe? Let him go out." Ọ̀dọ̀ obìnrin ló ń lọ. Mo ní, "How do you know? Are you a psychic?" Tó bá tiẹ̀ lọ sọ́dọ̀ obìnrin, èwo ni pé kéèyàn dúró sílé kẹ́ máa jà, kẹ́ máa nọra yín? Which one do you want? Ṣé kó lọ sọ́dọ̀ obìnrin ni àbí kó lù ẹ́ pa ọ́, kó ṣe é léṣe, wá dákẹ́? Let him go out. Obìnrin náà máa abuse ọkọ gbà mí, but kò dàbí àwọn ọkùnrin tó máa abuse obìnrin, because àwọn ọkùnrin míì pé nǹkan táwọn fi lè show ìyàwó àwọn nìyẹn pé ọkọ. No, nǹkan tó lè fi show ìyàwó ẹ pé ọkọ ni ẹ ó póríṣiríṣi. Ó lè má jẹun ẹ̀, ó lè má ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀, ó lè má bá sọ̀rọ̀ nínú ilé. Tó bá béèrè pé kó fún òun nìkan, ó lè má fún nìkan anytime yẹn. That's a lot of ways tó fi lè sọ fún ìyàwó ẹ pé òun bínú sí, not nínà. Kò jẹ́ pé ọkùnrin, a real man, a real man doesn't beat his wife. A real man, genuine man, ọkùnrin tó ní làákàyè, because ó mọ̀ pé ó lè damage ẹ̀. Ṣé èèyàn lè lọ ra TV nsìn, kó lọ ra TV ní shop, kó gbé délé, kó dẹ̀ jù pálu TV yẹn? Ṣé àwọn èèyàn ní sọ pé bóyá olúwa ẹ̀ ya wèrè? But once tó yẹ pé àwọn èèyàn náà wọ́n ń fún wọn ní back the dose of their medication, maybe many men will stop Beating their wives, it's not ideal. Kò pọ́nyàn lé. Ẹlòmíì ní street wọn, wọ́n ti mọ wọn àti ìyàwó ẹ̀, everyday ìjà ni. Kọjá ara wọn sí òò, kọ́ búra wọn, tó bá dalẹ̀, wọ́n ti parí ẹ̀. Ọjọ́ kejì, they start again. What kind of life is that? Ọjọ́ mélòó àbẹ̀ ọdún mélòó la fẹ́ lò láyé tá máa wọ ẹ̀wù orin tó yẹ pé olúwe ò ní ní ìfọ̀kànbalẹ̀, ọkọ ọ̀yàn kò ní love yàn, tó yẹ pé nínà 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 nínà. Mo rántí ìgbà kan, ẹ̀gbọ́n mi kan, ó bá yàwó ẹ̀ jà ni. Mo dẹ̀ débẹ̀, mo là wọ́n, mo kó sí wọn láàrin. Ẹ̀ṣẹ́ tó fẹ́ gbé fún ìyàwó ẹ̀ báyìí, èmi ló gbé fún, ọwọ́ ẹ̀ bọ́ ni. Kémi pẹ̀lẹ́, mo ní, "Look at you." Kémi pẹ̀lẹ́, ìyàwó ẹ̀ tó ń gbẹ́sẹ̀ fún látẹ̀kọ́ kọ́ ṣó sọ pé kó pẹ̀lú wá dákẹ́. Mo ní, "You are not a real man." Even though wọ́n jù mí lọ, mo sọ̀rọ̀ sí wọ́n jọ yẹn. Mo lọ́kùnrin kò ń ná ìyàwó ẹ̀. Imagine kẹ wá kí mi sìn, kẹ bá ọkọ mi kó máa nà mí, how will you feel? Ẹlòmíì àtẹ̀tún máa sọ ni pé wọn ò bí ọkùnrin kan dá kó na ọmọ àwọn, but ẹ̀yin náà ìyàwó yín. It's so sad. Selfish behaviour nìyẹn. Ọlọ́run ò ní mú wa o, a ní fọwọ́ ara wa ṣera wa. Peace out. Ire.